Àwọn ọmọ yìí wà báyìí. Ah ah. Kódà àtìmẹ́ni ó lè béèrè yẹn báyìí.
Tiwa làṣà, ṣé mo bá bàbá ń lé báyìí? Bàbá o, Tiwa làṣà, ẹ káàsán lé yìí o. Bàbá, Tiwa làṣà, bàbá, Tiwa làṣà, ilẹ̀kùn wọn wọ́n tiẹ̀ wá tí yẹ̀rẹ̀ ń ta ní àwa fẹjọ́ sùn. Iná tí wọ́n ń dá yìí ṣàpẹẹrẹ wípé wọ́n lọ jìnnà. Jẹ́ lọ wọ́n ní oko kòkó náà.
Ìmísí akéwì ooo.
Tiwa làṣà, kí ló dé tó o fi pè mí?
Má bínú sí mi, mo wá láti wá gba ìmísí akéwì fún tọdún tuntun ni.
Ṣé kò jù bá ń lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ. Ṣẹ̀kẹ̀rẹ̀ nìyí, kí ni kí n fi ṣe?
Ṣẹ̀kẹ̀rẹ̀ ké bá wọn ròde ìbànújẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọdún tuntun tá a mú un, ọdún ìdùnnú ni ó fún ọ. Òde ìdùnnú ni ṣẹ̀kẹ̀rẹ̀ máa lọ, ò ní bá wọn ròde ìbànújẹ́.
Àṣẹ.
Ká yé òun ká ara ṣẹ̀kẹ̀rẹ̀ òun.
Ah, èmi ò lè kà ó torí ó ti ẹ̀ pọ̀ gan tí ẹ̀ mọyé rẹ̀.
Ẹnì ké rídìí òkun.
Bẹ́ẹ̀ ni.
Ẹnì ké rídìí ọ̀sà.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ aráyé ò ní mọ iye oore rẹ̀.
Àṣẹ.
Gbogbo oore tọ́lọ́run ṣe fún ọ, ọmọ aráyé ò ní mọ iye rẹ̀.
Àṣẹ.
Ṣùgbọ́n o.
Ṣùgbọ́n kí ni?
Ṣọ́ra fọ́rẹ́ o.
Kí n ṣọ́ra fọ́rẹ́.
Ṣọ́ra fọ́rẹ́. Ọ̀rẹ́ tẹ́ ti jọ ṣe bí ọdún 5, 10 sẹ́yìn. Má lérò pé bó ṣe fi wọ́n sí wọn wà o. Torí ọ̀rẹ́ ní pani, ọ̀rẹ́ ní ńlá ni o. Ìfẹ́ tá a fẹ́ kó òde nínú, kìí ṣe gbogbo ẹni tí bá ní rẹ́rìn ló fi fẹ́ràn ẹni o. Sì má láfojú di o. Torí ibi tá a bá fojú di, ó lè gúnni lójú. Odò tá a bá sì fojú di, ó lè gbé ni lọ. Ọ̀rẹ́ tá a bá fojú di, ó lè padà sí ní lóore o.
Kí n má láfojú di.
Má láfojú di o.
Kí n sì ṣọ́ra fọ́rẹ́.
Kò sì ṣọ́ra fọ́rẹ́ o.
Ṣé kò jù bá ń lọ?
Kò jù bá ń lọ.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o. Ṣẹ̀kẹ̀rẹ̀ bá wọn ròde ìbànújẹ́. Ayé èrídìí òkun, ayé èrídìí ọ̀sà, bí ò ní rídìí mi. Bẹ́ẹ̀ ni, kí n sì ṣọ́ra fọ́rẹ́, kí n sì má láfojú di, torí igi tá a bá fojú rí náà ní gúnni lójú.
Bàbá o. Bàbá o.
Ta tún lélẹ̀ o?
Èmi ni bàbá.
Ìwọ wo?
Èmi ọmọ yín náà ni bàbá. Mo ti wò yín lábúlé yìí rí yín ni bàbá. Torí náà mo fi ní kí n wá wò yín ní abẹ́ igi kòkó yìí.
Ṣé kò sí?
Kò sí. Ewu alẹ́ fi ṣẹ̀kẹ̀rẹ̀ ṣe ń bí.
Ṣé ti ṣẹ̀kẹ̀rẹ̀ yìí? Ìwọ sáà máa ń ṣe ìyọnu. Ṣé ò sí tí mo fi rí ọ?
Ohun tí mo fi wá rí yín ni wípé gbogbo abúlé dá páropáro ni.
Òótọ́ ni pé ó dá páropáro, ṣùgbọ́n kí ni a bá fẹ́ ṣe sí i?
Àwọn èèyàn wálé ọdún ní bí ọdún díẹ̀ sẹ́yìn. Báwọn èèyàn bá ti ń dé, tó ti ń tèkó dé, wọ́n ti ìlú bòmíì dé. Gbogbo abúlé ò ti mọ̀ ṣe ròṣọ̀ròṣọ̀ pé ọdún ń bọ̀, ọdún ti dé. Èyí tó tún wá dùn mí bẹ́ẹ̀ jù ni àwọn ọ̀rẹ́ mi tí ń bọ̀ látèkó láti ilẹ̀ Haúsá. Wọ́n sọ pé táwọn bá ti dé àwọn mú mi lé Èkó padà. Ìyìn tí ẹ̀ wá rí kankan mọ́nú wọn.
Ẹnìkan ò rẹ́ nìkan bínú sí i. Kí ni mo wí?
Ẹnìkan ò rẹ́ nìkan bínú sí.
Ayé ti di kóńkó jábélé, kálukú ló ń ṣe tiwọn. Ibi ayé dé ní ìsinyìí, gbogbo wa là ń fura síra wa, gbogbo wa là ń sá fúnra wa. Bí ọdún bíi 10, ọdún 5 sẹ́yìn, òótọ́ ni ṣe ni gbogbo abúlé wọ́n mọ̀ ọ̀rọ̀ títí. Kódà gan tọdún bá tún parí gan-an, bíi kọ́dún ọmọ tán mọ́ ni.
Ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n ti ń sá fúnlé. Bẹ́ẹ̀ gbogbo wa là ń gbàdúrà ká dàgbà. Wọ́n bá ti wá lárúgbó nílé, wọ́n ti márúgbó wọn, bó ṣe obìnrin ni wọ́n mú lájẹ̀, bó sọkùnrin ni wọ́n ti mú lóṣó. Gbogbo wa la sì fẹ́ dàgbà. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé wípé kò síbi tọ́jú Ọlọ́run ò tó, àfi ibi táfẹ́fẹ́ ọ̀bá dé láyé ò ti lè mú yàn. Àfẹni tí ọ̀bá mómi lómi ò ní pa lórí. Kò síbi tọ́wọ́ já aráyé òde kọ́mọ aráyé ọmọ mú wa ni. Èèyàn ò lè sáfáyé o. Ọ̀pọ̀ àwọn tí wọ́n tiẹ̀ wá ń sá fáwọn aráalé, tí wọ́n ń sáfẹ́ bí àwọn gan láyé mú. Torí náà ẹnìkan ò rẹ́nìkan bínú sí àwọn ọ̀rẹ́ rẹ tó yóò mú ọ lọ. Ọ̀rọ̀ tí wọn ò tó rò ó. Bọ́ọ̀ bá lọ Èkó lọ́dún yìí, ó lọ lọ́dún míì.
Ẹ ṣeun o, ṣùgbọ́n ẹ tí dá mi lóhùn béèrè mi ẹ̀kan.
Kí ni ìbéèrè rẹ?
Kí lẹ̀ wá máa ń ṣe lábẹ́ igi kòkó yìí gan-an?
Ṣé wo rí bábẹ́ kòkó yìí tutù ni? Ìgbẹ́ lowó wa, mo wá gba ìmísí akéwì ni. Ẹni tí bá ń wá mí sí tó jinlẹ̀ látọ̀dọ̀ Elédùmarè wá. Ibi tó bá dákẹ́ rọ́rọ́ báyìí, ibẹ̀ ni ìmísí Elédùmarè wà. Já máa lọ sábúlé.
Tọ́ bàbá.